Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mímọ́ tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé, bàbá mi tí ń gbé níbi gíga. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run tó tẹ̀lẹ̀ bí ẹni tẹ́ni, bàbá mi tó tún ta sọ́mọ bí ẹni taṣọ. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run tó ṣe gungun gbígbẹ dáláyè. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó mówó jáde lẹ́nu ẹja. Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo wá kí ọ ní, mo wá kí ọ ní, mo bá rúburúbu níwájú tẹ́ àánú. Mo ní kábíyèsí rẹ̀ ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ yìn ọ́ ní lójoojúmọ́. Kábíyèsí rẹ̀ Ọlọ́run yanu, wọ́n pè é kábíyèsí. Báyìí là ń kí ọba aládé. Kábíyèsí náà là ń kí àwọn níjòyè níjòyè. Bàbá mi Ọlọ́run tó lọ kánrin kése, bàbá mi tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní. Kábíyèsí rẹ̀ Olúwa o, mo yíká ọ̀tún bẹ́ẹ̀ mo yíká òsì. Mo tún bá rúbúrúbú níwájú ìtẹ́ àánú. Nítorí pé láìsí ìwọ nínú ayé mi yóò dàbí ẹja tí ò sí omi, ẹ̀hẹ́n, lẹ́yìn ẹ̀ náà ni. Òun ló jẹ́ kí èmi mọ̀ pé kábíyèsí kí n mọ̀ kí ọ, kí n mọ̀ kí ọ lójoojúmọ́, kí n mọ̀ ṣe ọ́ pẹ̀lẹ́, nítorí pé bí mo ti ń rí ọ lẹ́yìn mi báyìí náà nínú mi ń dùn, tí ara mi tó sì ṣe kíni, tó ń yá gágágágá. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lóore ní talẹ̀ yín ṣe kábíyèsí fún lọ́ọ̀dẹ̀ tìyín. Elédùmarè nìkan náà ló tọ́ ká máa ṣe kábíyèsí tiwa fún. Ẹ jẹ́ jọ máa kí i ká máa gbé e ga lójoojúmọ́, nítorí pé nǹkan ẹyọ kan náà tó ń bèrè lọ́wọ́ wa òun náà rèé. Kí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tí n bá ti dé, báyìí báyìí èmi nìkan kọ́ ni mo máa ń dé. Ẹ̀hẹ́n, èmi àti èkejì mi náà lájọ máa ń wá. Èkejì mi náà ti wà níkàlẹ̀, wà ní digbí, ó wà ní ìjókòó, ó fẹ̀yìntì, ó ṣe rẹ́gẹ́rẹ́gẹ́. Ẹ mọ̀ nílẹ̀.
Jẹ́ n jókòó dáadáa.
Ah, okay, o fẹ́ fẹ̀yìntì. O fẹ́ ṣe rẹ́gẹ́rẹ́gẹ́.
Ẹnu torí pé ó ní mo ti fẹ̀yìntì. So yá kí n jókòó dáadáa kí n fẹ̀yìntì.
Ah, ṣé ń gbọ́rọ̀?
Kí n má dẹ̀gbẹ́.
Ah.
Kí n jókòó Kí n dẹ́ngẹ́ post.
O tí ẹ gbọ́dọ̀ dẹ̀gbẹ́.
Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá káàkiri àgbáńlá ayé tí ẹ ti ń gbádùn iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Pàápàá jùlọ ètò yín, ètò tiwa tí ẹ ò kì í fi ṣeré nígbà kọ̀ọ̀kan. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Aya Ọ̀nàbàjọ àti Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu. Gbogbo yín pátápátá la mà tún kí lẹ́ẹ̀kan. A kí yín, a lù yín lọ́gọ ẹnu, akẹ́yìn àgẹ̀yìn wípé ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa. Ọlá, jẹ́ ká máa fàsìkò yìí kí gbogbo àwọn olólùfẹ́ wa lórí ẹ̀rọ alátagbà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles wa, Facebook ní o, Instagram ní o, Twitter ní o, gbogbo yín pátápátá, TikTok ní, gbogbo yín la kí o, ẹ ṣé. Ẹ owó lẹ fi ń ra data tẹ fi ń wò wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun púpọ̀ púpọ̀. Owó lẹ fi ń load Star Times tẹ fi ń wò wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Iná wà ní tọwọ́ yín láṣẹ Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ náà la kí gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá pátápátá.
Ẹ tún jẹ́ ojú wa ṣe lọ́jọ́ tòní. Gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo yín náà la kí o. Ẹ má jẹ́ àtẹnugbó bí ọwọ́, torí ẹ̀yin náà ò tẹnugbó bí ọwọ́. Ọjà tẹ̀ sí fi ń pọ̀n wá kò ní jábọ́ lọ́lá Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, bẹ́ẹ̀ pè mí láyọ̀ ń gbénú dédé ara mi ló ṣe. Èmi lọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ, mi lọ́mọ àgbúgbò mọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́ máa méjì káyẹ̀nà bí ọkọ. Òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ bèrè Dúdú Yẹmí, wọ́n wà wá jáde. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lónìí, yóò tún dùn gbọ́ngbọ́n tún kan sí pẹ̀lú ọlá àtayọ̀ ń gbénú. Ẹ mọ̀ pé kò sóhun tẹ́ ẹ fẹ́ ṣe láìsí wa nú ayé yín.
Bẹ́ẹ̀ ni o, ọlá àtayọ̀.
Ta ni o fẹ́? Ta ló ń fayọ̀? Èmi fẹ́. Ta ló ń fọlá? Èmi
Èmi fẹ́ náà ni. Torí kò sẹ́ni tó máa sọ pé òun ò fẹ́ ọlá, òun ò sì fẹ́ ayọ̀. Èmi tí ẹ fẹ́ sọ nǹkan lẹ́ẹ̀kan pé a máa rí àwọn èèyàn tí wọ́n ti máa máa wá ẹ káàkiri ní òkè àgbẹ̀ o.
Mo ń gbà pé
Wọ́n ti máa wá Dúdú Yẹmí.
Mo ń gbà pé àníyàn ṣe béèyàn kan pè mí. Èèyàn kan náà pè mí, ẹ jọ̀ọ́ ìyá mi, mo fẹ́ béèrè pé ṣé ẹ̀yin náà ni mò ń rí yẹn lórí tẹlifíṣọ̀nù yẹn tẹ́ ẹ máa ń jẹ́ mo ní èmi náà ni. Ah, inú mi máa dùn ó.
Ẹ̀yin ará òkè àgbẹ̀, ẹ kú takuntakun, ẹ kú iṣẹ́ lórí ọmọ yín, Arọ́wọ́ yín.
Ẹ ṣé o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ ṣé o.
Lórí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ́wà, ẹ ti rí bó ṣe máa lọ léni náà nìyẹn pé á dùn alárinrin, á tún ní gbọ́ngbọ́n pàápàá nínú. Nítorí àlejò wa náà tá a máa bá sọ̀rọ̀ léni, ara ọ̀tún ara ọ̀tún náà ló máa bá dé. Wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú wa nígbà tí ó bá tó ó ga. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú àlejò wa lórí ètò léni. Ọ̀rọ̀ mọ́rọ̀ kékeré tí a máa fi ṣíra wa létí lóòrọ̀ ìní, òun náà lẹ́yìn a pè àkórí ẹ̀ ní kí ló ti bọ́lẹ̀.
Kí ni nǹkan tó ti bọ́lẹ̀ tó máa tó máa spring up?
Tó máa wù jáde, Ọ̀pọ̀lọpọ̀ wa là ń sọ pé à, mi ní kọ́bọ̀ lápò, mi ì tiẹ̀ lówó lọ́wọ́, ìyà ló jẹ mí pa yìí, ebi ló pa mí kú yìí, ìyálé ọ̀kan, babalé ọ̀kan, Pẹ̀lú gbogbo atótónu, pẹ̀lú gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yìí, kí ni ìwọ fúnra rẹ kì bọlẹ̀?
Ẹni bá sì kí nǹkan bọlẹ̀ ló máa
Ló máa retí pé bó bá bàbá mú àgbàdo dání, bàbá kì bọlẹ̀.
Ẹyọ kan ṣoṣo.
Wàá rí lẹ́yìn ọjọ́ kẹta, ó ti lọ máa wo bẹ̀.
Á ti spring up.
Wípé ṣé ó ti wù, ṣé ó ti fẹ́ wù.
Bí ó tiẹ̀ wá ní wù, wàá sì láfojúsùn pé mo ti kí nǹkan kan bọlẹ̀ níbí.
Mo kí nǹkan bọlẹ̀ o, bóyá àgbàdo tí ò ní fertility nínú ló kì bọlẹ̀, Àbẹ́wà tí ò ní, àbíṣu tí ò ṣe.
ló kì bọlẹ̀.
Ṣùgbọ́n kí ló kì bọlẹ̀
tó fi ń retí?
Tó fi ń retí pé ṣéǹjì máa sodo sápò ẹ? Tá a bá ní ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé ọwọ́ ara wa la fi ń ṣe ra wa.
Ó pọ̀.
Tọ́lọ́run gan bá fẹ́ bùkún yàn, yóò kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ pé kí ló, iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ?
Kí ni adé bá, kí ni áńgẹ́lì tó ń pínre, kí ló dé bá mọ́ ẹ lọ́wọ́ tó máa wá fi fún ẹ ní ìbùkún àti ire?
Kí ló kì bọlẹ̀? Irú iṣẹ́ wo lò ń ṣe? Bóyá tílẹ̀ bá ti mọ́ láàárọ̀, kẹ́yìn kọ̀ dẹ̀ jí ni. Tẹ bá ráyè pé bọ́dà mi kan àbí sister yín kan, jọ fún 1,000 mẹ́ẹ̀. Wọ́n bá ti send kẹ́ ẹ lọ ṣe subscription.
Kí náà máa ń pè ó lórúkọ kan tó ń pè? Ó ọlá olórúkọ kan tó ń pè.
Fine bara ni.
Ṣé just 2,000 àbí kí ló ní orúkọ kan tó ń pè kíní ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta?
Lórí ẹ̀rọ ayélujára.
Ẹ lórí ẹ̀rọ ayélujára. Bóyá common 2,000 bóyá.
Wọ́n ti fún ẹ ní Urgent 2K.
Urgent 2K. Urgent 2K.
Ó bá ti rí urgent 2K, sáré ṣe data.
Wọ́n wá Wọ́n wá ṣe, wọ́n wá ti kọ́kọ́ gbà kan, wọ́n wá máa lò lọ, wọ́n á fi load data. Wọ́n á máa fi ṣe urgent 2K yẹn sí gbogbo àwọn èèyàn. Wọ́n á pè báwọn bá ṣe fún èèyàn bíi 20.
Ẹ jọ̀ọ́, ọjọ́ wo lẹ fẹ́ ṣe Urgent 2K dà?
Bóyá bíi márùn-ún ó yìí dì. Àwọn èèyàn ti wá jáǹsì yìí.
Kí ló kì bọlẹ̀ tó máa fi oúnjẹ sórí tábìlì fún ọ?
Àwọn èèyàn tiẹ̀ ti wá gbọ́n débi pé kán tó fún ẹ ní urgent 2K yẹn gan nísìnyí, àwọn gan wá ti ro one plus one. Wọ́n á ti wò pé ẹni yìí gan, kí ni nǹkan tó ń ṣe gan táwọn gan fẹ́ máa invest sínú life ẹ̀.
Urgent 2K.
Wọ́n á wò pé bóyá iṣẹ́ tó ń ṣe bí ìlú ṣe rí yìí, iṣẹ́ yẹn òun ló kò ṣe dáadáa bíi ti tẹ́lẹ̀, káwa náà tó lè ràn lọ́wọ́.
Ló fi nílò urgent 2K o, tàbí urgent 5K.
5K.
Tàbí urgent 1K, torí urgent 1K náà.
Ọlọ́wà, ọ̀rẹ́ wa kan náà ló ní ọmọ family òun kan, òun ti máa ń ṣe fún wọn, but bí gbogbo sọ̀mọ́nì ṣe lọ́tírìn yìí, Bí kó béèrè 5,000 kóun rí 3K fún. Ló bá ń dọjọ́ kan ló bá ń sọ pé, ló bá ń pàṣàmọ̀.
Wípé ẹ tọ́jú wa.
Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún àbí kíní kan. Láyé láyé ẹ, kódà òun rán sí ìyá ẹ. Láyé ẹ sọ fọ́mọ yín kó má tiẹ̀ déwájú mi mọ́.
Kó tiẹ̀ má tọrọ urgent 500.
Kó tiẹ̀ má tọrọ kankan. Kankan rárá rárá.
Urgent ₦500.
Ọ̀nà ló sọ pé òun fẹ́ ra, òun gbalé, òun wá fẹ́ ra bẹ́ẹ̀dì.
Abẹ́rẹ́ Ọlọ́run. Abẹ́rẹ́ Ọlọ́run, ìwọ tó gbalé. O sì wá ẹni máa fún ẹ lówó bẹ́ẹ̀dì tó máa kó sínú ẹ̀.
Ó wá wá. Tó bá máa, tó bá máa, tó bá máa wárú wọn lọ dáadáa, wọn ò kí nǹkan bọ̀lẹ̀.
Kò sí nǹkan kan tí ẹ mú dání.
Wọn ò kí nǹkan bọ̀lẹ̀.
Tá ń perí, tá ń ṣe àtótónu lé lórí nípa pé kí lẹ kì bọlẹ̀. Òun náà ni pé irú iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ tó ń ṣe. Kò bá bèńbélé, kò bá má bèńbélé, wà á ṣà ní nǹkan kan pàtó, wà á ní iṣẹ́ kan pàtó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé ọmọkùnrin á jí láàárọ̀, á kàn dẹ̀ wọ boxers, á lọ jókòó níwájú ìta.
Ah.
Kò sí iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ìdí newspaper náà máa ń lọ, máa lọ, máa ka newspaper sports. Ah, ọmọ mi Ronaldo. Ah, ọmọ mi, ah, sí Ronaldo.
Sí Ronaldo.
Ah, ọmọ mi Messi, ó ṣẹ̀ṣẹ̀ rà ní. Kí náà ń rà?
Ọmọ ẹ̀ ni.
Ọmọ wọn, àwọn tó ń perí tó jẹ́ pé ayé àwọn yẹn ti dáa lórí iṣẹ́ tó ń ṣe yẹn, wọ́n ti mọ̀, wọ́n ti dìlú mọ̀ọ́ká.
Ah!
Mo ṣẹ̀ṣẹ̀ rà ní, mo ṣẹ̀ṣẹ̀ sanwó ẹ̀ ní, mo ṣẹ̀ṣẹ̀ lórí òfo.
Ẹ dákun, gbogbo nǹkan tí a bá gbé dání báyìí, òun náà ni Elédùmarè máa bùkún. Ìbá jẹ́ èmi ti rí ọmọ ẹni pure water tó ń ta pure water, tọ́lọ́run sì sọ di ní ńlá nídìí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Mo ti rí ẹni tó ń ta ẹlẹ́rìndòdò tó jẹ́ páàkì kan, páàkì méjì ló fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ká dẹ̀ tó ṣẹ́jú pẹ́, wọ́n ti di store ńlá, wọ́n ti di distributor.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló mú dání? N tá bá mú, irú ẹni yẹn tó fi páàkì kan bẹ̀rẹ̀ yẹn, ó ṣe é ṣe tó jẹ́ pé tí ò bá bẹ̀rẹ̀ rárá, ó sì lè wà lára àwọn ìyàwó ilé tó máa máa róró mọ́dì.
Rárá, rárá. Lójú kan náà. Àṣebá ti sọ story èèyàn tó fi 20,000 bẹ̀rẹ̀ ká máa ta rédíò kéékèèké, Bluetooth nǹkan kan, tó dẹ̀ di ẹni tó ń supply gbogbo ìpínlẹ̀ kan, gbogbo government house ìpínlẹ̀ kan, tó dẹ̀ ń supply wọn ní electronics.
Kí ló mú dání? Kí ló kì bọlẹ̀? Òun náà ni ìbéèrè tí à ń béèrè lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí ni pé gbogbo nǹkan kéékèèké táwa ń wò bí kéékèèké tá a bá rí mú dání, ìbùkún Ọlọ́run tó bá sọ̀kalẹ̀ sórí ẹ̀, ó máa di ńlá mọ́ wa lọ́wọ́, láṣẹ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá rí nǹkan kan kì bọlẹ̀, ó ṣe é ṣe ká má rí nǹkan kan tó máa wù jáde.
Máa wà lójú kan.
Kò tí ì ṣe pé ó ṣe é ṣe. Bá bá ti kí nǹkan bọlẹ̀, kò lè sí ohun tó máa wù jáde.
Ohun tó bá gbìn ló máa ká.
Ẹ jẹ́ ká ní ọkàn tó ní ẹ̀mí láti ní iṣẹ́ lọ́wọ́. Ẹ má jẹ́ ká wò pé iṣẹ́ kan iṣẹ́ ẹ̀gbin àbí iṣẹ́ ìdọ̀tí.
Ìyẹn dùn.
Inú iṣẹ́ ìdọ̀tí gan náà ni ọlá àti ọlà tó wà lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Inú ìgbẹ́ lowó wà.
Tí a dé òkè lọ́hùn, orin wo lo fẹ́ ká lọ wò nílé?
Adékúnlé Gold.
Adékúnlé Gold.
Wọ́ọ̀kì o, wọ́ọ̀kì o.
Ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Ó dáa, kejì mi ní ká lọ wo Adékúnlé Gold, ọ̀lẹ. Ká fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú pẹ̀lú ètò ìjíròrò òwúrọ̀ lóore òní. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa náà àti darapọ̀ mọ́ wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí kejì mi náà wà nínú ilé agodo.
Àjọ wa ń bí ni.
Yétúndé Adéyẹmọ.
Ah, Adéyẹmọ.
Àlejò wa tá lọ fi ijó gbé sórí ìjókòó, àwọn náà ti wà nínú ilé agodo pẹ̀lú wa.
Ó ga.
Ẹ káàbọ̀ sórí ètò. Brother wa.
Brother wa ń dẹmọ lọ́wọ́.
Ó ga.
Ẹ kú kalẹ̀.
Ah ah.
Ah ah, ẹ sọ̀rọ̀ sókè jàre.
Ẹ kàn jẹ́ ń ṣe máa maintain style mi lọ́wọ́ báyìí
Ó wà okay. Ẹ maintain style yín.
kí n tó show nǹkan tí wọ́n mọ̀.
Kẹ́ tó show nǹkan tó mọ̀. Wọ́n tiẹ̀ ṣe tí ń rojú yín náà wọ́n ti ń mọ̀.
Wọ́n ti ń dààmú, wọ́n á tún ní èwo tún là ọ́ látayọ̀ gbénu tún gbédè yìí o.
Bẹ̀bẹ̀ ni.
Ó ga, bẹ́bẹ́ lọ.
A gbé bẹ̀bẹ̀ dé. Ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò wa lórí ètò lẹ́ẹ̀ni, ẹ sì ti rí pé nígbà tí mo sọ pé àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ló tún máa bá dé. Ẹ̀yin náà ti wá fi díẹ̀ múlẹ̀ báyìí pé Ọlá kò kí ń sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Ah ah, kó má rí bẹ́ẹ̀.
Àlejò wa, ẹ bá wa ṣe àfihàn ara yín fún ará ilé. Orúkọ yín?
Ah, Orúkọ yẹn pọ̀ o.
Ẹ sọ ayé
Ṣé kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ àbí kí n mú láti lè tán mọ̀?
Ayé wà sọ tẹnu rẹ̀.
Ìyá àti bàbá mi sọ mí ní Akínyẹmí Olúwaṣínà Ayọ̀mí, ọmọ Johnson.
Akínyẹmí
Olúwaṣínà Ayọ̀mí, ọmọ Johnson.
Ó dáa. Ó yá, ìyá àti bàbá yín ló sọ yín nìyẹn. Tẹ́yìn sọra yín kọ́ lẹ́yìn odi.
Àwọn tèmi. Ah, èmi kọ́ mo sọra mi lórúkọ. Àwọn kan náà wò mí sùnsùn wọ́n ní bọ̀bọ́ yìí bó ṣe ń dún iṣẹ́, finest boy on radio ni.
Finest boy on radio.
Bẹ́ẹ̀ ni, conductor orí rédíò. Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé orúkọ yẹn pọ̀.
Ẹ ó yá, ẹ máa sọ, ayé wà, sọ fún yín pé ayé wà, ẹ mọ̀ sọ kó bá.
Ó dáa, àwọn tó ti mọ̀ ọ́ ti mọ̀ ọ́ tẹ́lẹ̀. Finest boy on radio lórúkọ tèmi. Ẹ ti mọ̀ ọ́, Doctor Conductor, radio entertainer number one, kò pé méjì anywhere. Ó ti yé yín.
Ó ti yé wa.
Doctor Conductor of the Federal Republic. Wọ́n á tún máa pè mí láwọn súná kan tẹ́yìn ò tí ì gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá kó já yín sí pápápá.
Ẹ já wa, ẹ já wa.
Trouble Dean.
Trouble.
Ọlọ́run má jẹ́ àrí wàhálà.
Trouble Dean.
Trouble Dean.
Bẹ́ẹ̀ni, Abdul Wahala.
Ah, Abdul Wahala ni Trouble Dean. Ìtumọ̀ ẹ̀.
Abdul Wahala.
Ìtumọ̀ ẹ̀ yẹn.
No, kì í ṣètumọ̀ ara wọn, wọ́n yàtọ̀ síra wọn.
Yorùbá nìkan, English nìkan.
Abdul Wahala, Trouble Dean, Ìjọ̀gbọ́n Tùláì.
Ẹ dúró ná. Kí ló tó jẹ́ àwọn bíi Abdul
Ìjọ̀gbọ̀n, wàhálà.
Bí Abdul, bí Dean ni ẹ̀yin kó sí abẹ́ ọ̀dọ̀ tiyín?
Well,
Àbí òun ṣé òun ló dùn ni?
Ká ṣáà pè ní oríkì. Oríkì ni ká.
Torí bí mo ṣe gbọ́ Trouble Dean, tí mo gbọ́ Abdul Wahala, Abdul
Wahala.
Abdul Wahala.
Abdul Wahala, mo rò bí the next thing tí màá gbọ́ ni Irọ́ o, bí Shakiru kọ́ o.
Bí Abi Shakiru.
Kí n tún gbọ́ bí Michael Surutu.
Ìjọ̀gbọ́n Tùláì.
Gabriel
Àbí Gabriel Surutu. Ká ti mọ̀ pé okay.
Wọ́n pẹ́ papọ̀ ni.
Ó ti ṣẹ̀ báyìí o.
Ẹ o.
Kí àwa gan ta jókòó ká tún gbà.
Ká tún adjust ara wa.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Trouble Dean, èwo la fẹ́ pè ní orí ètò báyìí
Èwo lẹ fẹ́ ká pè yín léni báyìí?
Ẹ ṣáà mi lè tán mọ̀. Bóyá kẹ́ ẹ pè mí ní conductor àbí kẹ́ ẹ pè mí finest.
Finest.
Finest. Ẹ like finest.
Ẹbí mi kọ́, ẹ̀yin náà wọ mọ̀.
Ẹbí mi kọ́ pé mo fine o. Ẹ ó pọ̀, ó ní ẹ wọ mọ̀.
Ṣé wá yìí sí?
Abẹ́ ẹ̀rọ lọ.
Ẹ fẹ́ jẹ́ kójú máa
Pé kò í sí àti fine báyìí.
Your eyes is pushing you.
Conductor ẹyọ kan tó wà nílé ayé tó fine, òun náà ló wà níbẹ̀.
Ẹ
Gègé.
Ẹ ti pàdé ànábì kan bí o.
A ti rí, a ti rí.
Àmọ́
Láti orí
Láti títí dé èékánná ẹsẹ̀.
Láti irun orí yín dé èékánná ẹsẹ̀.
Swagger pọ̀. Manzazu.
Conductor, Finest.
Finest.
Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe jàre?
Ah, ẹjọ́ la fi rán mi wá. Ẹjọ́ la fi rán mi wá. Màá mọ̀ tójọ́ gan. Mo máa ń tójọ́ gidi.
Ẹ mọ̀ tójọ́ gan. Ẹjọ́ gidi.
Àmọ́ generally I am a media consultant.
Okay.
Àti visual o, àti still o, àti vocal o, àti broadcasting dé journal.
Àti verbal o.
Gbogbo ẹ̀ la ṣáà kó gbogbo ẹ̀ papọ̀.
Ẹ̀bùn pọ̀.
Ọlọ́run ràn wá lọ́wọ́ ńbẹ̀.
Ọlọ́run ràn yín lọ́wọ́. Media consultant.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn media consultant, nǹkan ṣẹ́ tún níṣẹ́ mi tí ẹ máa ń ṣe?
Mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò. Mo máa ń ṣe graphic design. Mo máa ń ṣe stand-up comedy. Mo dẹ̀ máa ń ṣe master of ceremony.
Ẹ ń ṣe MC, ẹ ń ṣe comedy.
Bẹ́ẹ̀ni.
Ah, dá.
Wọ́n náà tún ṣe graphic design.
Ẹ tún jẹ́ graphic designer. Ẹ jẹ́ ṣe báyìí, àwọn iṣẹ́ tí ẹ ní lọ́wọ́ yìí wọ́n pọ̀ jàǹtìrẹrẹ, yín gan là bá máa pè ní four woman, four Àbí?
Four man.
Màámi lórí ìgboro, kò sí nǹkan tó jẹ́ four man. Scam ni four man. Ó ti yé yín.
Scam ni four man.
Scam ni four man.
Kí wá ní?
Wọ́n máa pè yàn ní four man. Wọ́n fẹ́ tàn jẹ ni.
Wọ́n fẹ́ tàn jẹ ni.
Nígbà tí wọ́n fẹ́ lò yàn pa, ó ti yé yín.
Alopani four man.
Wọ́n bá ti ń tàn, wọ́n bá Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ti ń pe gate man ní GM, òun ni ò já o.
Alopani ká má rí.
Pé
Wọ́n ti ń fi scope tì síṣẹ́.
Pé
Ó lè padà tẹ̀ tó bá yá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń pè ní gate man tán ní GM.
GM.
Ṣùgbọ́n tá a bá wà lọ náà, GM náà lòun náà láyà rẹ̀.
Láyà rẹ̀.
Gate mọ́nú.
Àbí GM Lẹ́nu géètì.
M. Ah, ah, ẹ dákun. Brother mi, iṣẹ́ media, ó ti tó gbà ó tẹ́ ti wá dé?
Tí máa wò lọ sẹ́yìn dáadáa báyìí sìn, tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ media á ti tó 20 ọdún.
20 years.
Bẹ́ẹ̀ni.
Ah ah.
20 ọdún.
Bẹ́ẹ̀ni.
Media, báwo lẹ ṣe bára yín nídìí ẹ̀? Kí lẹ ṣe bẹ̀rẹ̀?
Ah, okay.
Kí lẹ fi bẹ̀rẹ̀ gangan?
Nǹkan tí mo fi bẹ̀rẹ̀ media, nígbà mo wà ní kékeré nílùú Ìkòròdú, mo máa ń kọrin. Látayé ìgbà tí mo wà ní United High School ní Ìkòròdú, mo máa ń kọrin. So mo ti use mọ́ studio dáadáa. À ń produce ni o, à ń mix ni o, à ń kọrin ni o, vocals generally. Mo ti wà used mọ́ dáadáa. Ó wá ní ìjọ́ kan tí mo lọ ṣeré ní ilé ìgbafẹ́ kan ní Ìkòròdú tí mi ò lè dárúkọ ẹ̀ báyìí.
Ah, ẹ tí ẹ gbọ́dọ̀ dárúkọ.
Mi ò gbọ́dọ̀ dárúkọ ẹ̀ kó tó di pé ẹ máa bù mí ṣòkòtò sọ.
Á bù yín o.
Normal level ni. Mo lọ ṣeré ńbẹ̀ ńjọ́ yẹn. Àwọn akọ̀wé ìròyìn kan wá pàdé mi ńbẹ̀. Wọ́n kí mi, wọ́n lù mí lọ́gọ ẹnu. Ìgbà tí mo wá ń lọlé, ẹ mọ̀ pé ìgbà yẹn mọ́tò tí mò ń lò ní time ìgbà yẹn Legacy Benz ni.
Okay.
Ṣé
Ìyẹn náà dà.
Lẹ́gẹ̀dí lẹ́gẹ̀dàt.
No, Volkswagen.
Mo wá kó àwọn èrò tá a jọ lọ, mo kó wọn sẹ́yìn. Àwọn wà ní back seat, ìyẹn àwọn tó máa ń bá mi jó lórí stage, àwọn mẹ́ta àti manager mi nígbà yẹn, a jẹ́ márùn-ún tá ń lọlé. Ó ti wá ń tó bí ọwọ́ aago 11:30 Lóru.
lóru.
Àwa ń jáde bọ̀ níta pé ká lọ mú mọ́tò ní títì. Ni mo wá rí mọ́tò yẹn kan park mọ́ mi lára ni. Ó horn. Ah! Ṣé ìwọ kọ́ ló kọrin tán bẹ́ẹ̀ sìn ni? Mo lè mi ni sir. Ah ah, ṣé bí ìwọ ni mo kí ń sìn? Mo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sir. Ó ní kí n wọlé. Ibo ló ń lọ? Ah, mo ní mò ń lọ Ìkòròdú Garage. Wọ́n wá gbé mi. Ìgbà tó kù díẹ̀ ká dé Ìkòròdú Garage, ó wá fún mi ní business card wọn. Wọ́n ní pé kí n wá sí ọ́fíìsì wọn pé àwọn fẹ́ fọ̀rọ̀ wá mi lẹ́nu wò. Káwọn dẹ̀ gbé sínú magazine wọn lọ́dún yẹn lọ́hùn.
Bẹ́ẹ̀ sì bá ṣe pè yín léni náà báyìí.
Bẹ́ẹ̀ni.
Àbí náà, mo tún lè change ẹ̀ mọ́ yín lọ́wọ́ báyìí. Kí n sọ pé mi ò ṣe mọ́.
April Fool ni.
Àbí o.
Nígbà mo wá dé bẹ̀, ah, nígbà mo dé bẹ̀, ẹ mọ̀, èmi tí mi ò wọ media house rí nígbà yẹn, tó jẹ́ kàn jẹ́ pé recording studio nìkan mo mọ̀. Ìgbà mo wá wọ, tí mo wọ bẹ̀ yẹn ńjọ́ yẹn, àṣà, wọ́n wá ní kí n jókòó ní reception. Mi ì lówó laptop, mi ì lo laptop rí, mi ì ní kọ̀m̀pútà ara mi tí n bá fẹ́ design, máa ń lọ sí àwọn cyber cafe nígbà yẹn tí máa sanwó night browsing.
Nígbà yẹn.
Gbogbo iṣẹ́ graphics tí n bá gbà, òru mọ́jú ni máa ń ṣe ní cyber cafe. Mo wá dé ibi tí mo ti wá rí kọ̀m̀pútà tó wá pọ̀. Ah!
Kọ̀m̀pútà rè.
Ayé rè ń bí o. Nígbà tó wá tó time tó yẹ kán pè mí wọlé kán ṣe interview fún mi. Mo wá sọ fún ẹni tó fẹ́ interview mi, normally mi ò normal. Bọ́n ṣe gbé midget yẹn jáde tán tán, after tá kíra tán, tán yìí fẹ́ tẹ record, mo ní ọ̀gá ẹ jọ̀ọ́ ẹ má tẹ record. Ọlọ́run ní jẹ́ á di star tí ò lówó lọ́wọ́. Ẹ má fún mi ní interview yẹn. Àbúrò gbé mi sí ìwé ìròyìn ní káwọn èèyàn rí kán rò pé ó wà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí gbogbo àwọn kọ̀m̀pútà tẹ kó síbẹ̀ yẹn, mo wà interested nínú ẹ̀. Ẹ ṣe jẹ́ kí n máa jókòó ńbẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ní san salary, ẹ ṣáà jẹ́ máa wà ńbẹ̀. Èmi ṣáà mọ̀ pé mo máa ń gbaṣẹ́.
Níta.
Níta, màá máa rí ibi tí ṣe. Wọ́n dẹ̀ gbà mí. Ibẹ̀ mo ti wọlé sí media house yẹn tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe graphic design fún wọn. Mo bẹ̀rẹ̀, kì í ṣe pé wọn ò ní graphic designer tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n kì í ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣáà jẹ́ kọ́wọ́ tèmi yàtọ̀ sí tàwọn tó wà ńbẹ̀ tẹ́lẹ̀. Bá ṣáà ṣe wọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe wọlé sí.
Bá ṣe wọlé sí. Mi, gbogbo ìgbà tí mò ń sọ yìí, mi ì tí ì wọ ilé ìwé gíga rárá o. Mo ṣì yẹ kúrò ní secondary school ni.
Ẹ dẹ̀ tí ń kọrin. Kí ló wá dé tẹ̀ kọrin mọ́?
Ah! Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Bóyá ká tó ṣìwé kan yẹn jọ mi.
Ká tún ṣìwé kan yẹn jọ mi.
Ká tó ṣìwé kan yẹn jọ mi.
Lọ́jọ́ mi, ẹ fẹ́ sọ ìdí tẹ̀ fi kọrin mọ́. Ẹ kàn sáré yan.
Ah!
Bó tiẹ̀ jẹ́
Ẹ summarize ẹ̀.
Ẹ ṣé rí ìgbà yẹn, mo ti kọ orin, ó ti pọ̀ gan-an, but ẹ mọ̀ pé òwò téèyàn fẹ́ ṣe tí ò bá kọ́, ó máa ń yọ̀yàn lẹ́sẹ̀ lẹ̀. Mo mọ orin kọ, mo mọ bá ṣe ń mix, mo mọ bá ṣe ń master, mo mọ bá ṣe ń produce. Ṣùgbọ́n ṣé ẹ rí kéèyàn kó gbogbo ẹ̀ pọ̀ tán kó wá gbé síta, problem ni. Òun ni mo ṣe máa ń sọ fún gbogbo àwọn tí wọ́n bá ń kọrin lóde òní pé skill is different from mastering the craft, marketing your craft.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Pé èèyàn mọ̀ ṣe, ó wá kú bó ṣe fẹ́ fi pawó.
Bó ṣe fẹ́ fi pawó, bó kò dẹ̀ fi pawó yẹn gangan ni
Ìyẹn ni Ìgbà yẹn tá a bá ti kọrin tán ní studio, àwa gbé a lọ sálábà.
kókó. Àbí?
A máa wá marketer. Marketer tún sọ fún wa pé ká mú owó wá, kó kọ́kọ́ promote ẹ̀ náà. Táwọn èèyàn bá like ẹ̀ ló ń ṣẹ̀ máa fún wa lówó. Ibo mo ti rówó? So mo ti ṣe oríṣiríṣi nígbà ìgbà tí mo ti wá, nígbà owó tó yẹ kí n máa fi promote orin gan, mo fi ń record orin, mo wá lórin bíi 50, 60 nílẹ̀. Ó kàn ṣáà kúnlé.
Ó ń sẹ̀ sọ́pọlọ yín gan, ẹ kàn ń back to back.
Ṣáà lọ Record.
Mo ń zẹ̀zù, mo ń zẹ̀zù. Mo ṣáà ṣe gbogbo ẹ̀ lẹ̀ bọ́ àríbi tà sí. Ìgbà tó wá yá, ẹ wo, ẹ jẹ́ kọ́kọ́ fi lélẹ̀ ká lọ wá bá ṣe fẹ́ jẹun náà.
Jàre.
Ẹ jẹ́ kọ́kọ́ lọ wá bá ṣe fẹ́ jẹun náà.
Ẹ jẹ́ akólà kúrò ń di ẹ̀kọ́.
Ká kọ́kọ́ jẹun náà.
Ká kọ́kọ́ jẹun.
Mo tẹ̀ wá rẹ̀ ọkàn múnú ọ̀rọ̀ tí bọ́dà mi sọ yìí. Wọ́n ní owó tó yẹ káwọn fi promote orin, òun làwọn fi ń record orin.
Àá fi ń record.
Ẹ̀kọ́ rèé fún gbogbo ẹ̀yin tẹ́ bára yín nídìí iṣẹ́ orin. Owó tó bá yẹ kẹ́ ẹ fi promote orin, ẹ má fi record orin. Tó bá jẹ́ méjì ló record, owó 10 tó kù kò lórí méjì yẹn, fi push ẹ̀.
Ló record.
Fi push ẹ̀. Àlejò wa, ẹ kú ìjókòó lórí ètò. Ẹ já padà. Ìgbà wo lẹ wá bẹ̀rẹ̀ sí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní pàtó?
Ah, ẹ̀wọ̀n ó ní nǹkan kan tó òyìnbó ń pè ní accidental discharge.
Ọ̀tá àbọ̀n ló máa ń sábà ṣẹlẹ̀ síbẹ̀.
Ṣé mi ìwájú ọ̀tá àbọ̀ ni? Nígbà yẹn náà, oníwèé ìròyìn kan náà ló gbé mi. Ó lóun fẹ́ bẹ̀rẹ̀ ètò lórí rédíò. Ó wá gbé mi lọ sórí rédíò kan pé òun fẹ́ kí n máa produce ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ kan. Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kí ìgbéraga wọ̀ wá lẹ́wù. Nígbà tá a dé studio ńjọ́ yẹn, wọ́n á ní pé ká tó lè wọlé, èèyàn tí mo fẹ́ bá ṣiṣẹ́ as a producer, ẹ jẹ́ ń bá a sọ̀rọ̀.
Òun dà.
Wọ́n ló ti wọnú studio. Mo ní, à, ìwọ̀nba nǹkan tí mo mọ̀ ń pa rédíò kò tí ì yẹ kó wọnú studio, ó ní producer.
Àbí?
Jẹ́ ká jọ relate. Wọ́n bá lọ pè wá, ó lóun ò lè bá mi sọ̀rọ̀.
Àá.
Inú wa bí ẹni tó níṣẹ́ fúnra ẹ̀ ló wá ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tá a fi máa dókè, ó ti kù bí ìṣẹ́jú 5.
Ṣé ò ní sọ fún producer pé orin tí mo fẹ́ kọ wọlé rèé o, ètò mi tẹ̀ ní tó dálé lórí rèé o, n bá gbóhùn lẹ̀ bí ilẹ̀ ti ju eléyìí síta o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àbí o. Ẹ ti jọ máa sọ.
Ó ní bó ṣe yẹ ká jọ relate, ṣùgbọ́n kò bá mi sọ anything. Ìgbà tá a ṣáà tó ó kù bí ìṣẹ́jú 5 kí àkókò pé ká bẹ̀rẹ̀ ètò.
Kẹ́ bẹ̀rẹ̀ ètò.
Nígbà tá a wọnú studio, a bá ó jókòó lórí console fúnra ẹ̀. Inú bá bí.
Ó fẹ́ ṣe producer mọ́ Presenter.
Ó fẹ́ produce, ó fẹ́ ṣe gbogbo ẹ̀ papọ̀. Ìgbà tá a wá débẹ̀, inú wa bí ẹni tó ní iṣẹ́. Ó dẹ̀ ní òun ò fẹ́ mọ́, pé kó kúrò lórí iṣẹ́ òun. Ó wá kúrò lórí iṣẹ́, ó wá dogun, ta ló fẹ́ sọ̀rọ̀?
Àbẹ́rẹ́ Ọlọ́run.
Ìjọ yẹn gan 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 náà sọ mí lórúkọ Finest Boy on Radio.
Jọ́ ẹ̀ lẹ bẹ̀rẹ̀ iṣẹ́.
Ìṣubú Fásitì, ìgbéga Ẹ́sítérì.
Ìjọ yẹn mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí rédíò.
Bẹ́ẹ̀ni. Wọ́n ní gbogbo ẹni tó bá dó kó kíyèsára, kó má bàa Kí ìgbéraga ó má bàa gbé yín ṣubú.
Kó má bàa ṣubú.
A sọ yún lọ́jọ́ mi. Ẹ kú iṣẹ́. Ìyẹn tó bí ọdún mélòó báyìí?
Ah, ilẹ̀ ti ta sóhun náà díẹ̀ o. Á ti tó bí ọdún 5 báyìí.
Ìyẹn á tó bí ọdún 5.
Á tó bí ọdún 5 báyìí, ọdún 6 báyìí.
Ọdún 6. Ó túmọ̀ sí pé tẹ́ ẹ fi ṣe producer, tẹ́ ẹ fi ṣe media graphic designer, ń lọ bí ọdún 15 kẹ́ tí ẹ tó bọ́ sí orí afẹ́fẹ́ máa sọ̀rọ̀.
Kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí rédíò rárá rárá. Gbogbo nǹkan tó òyìnbó ń pè ní fundamentals, àwọn basics tó yẹ kí èèyàn ti mọ̀ nípa iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo ti ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ full time job tẹ́lẹ̀ kí n tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí rédíò.
Media gbogbo ẹ̀.
Ẹ̀hún náà ni ìbéèrè tí mo béèrè náà ni. Ẹ̀yin náà ló máa ń jẹ́ kí èèyàn sọ pé, mo kúnjú òṣùwọ̀n.
Dángájíá.
Wọ́n ní báwo ká wo, báwo ká jùlù.
Bẹ́ẹ̀ni.
Yíya ni ó ya, mọ̀ ká jú ẹ̀.
Yóò ya.
Ẹ má sùn yẹn tẹ́ bá wọ mọ́tò mi ń jọ mi.
Kí ló dé?
Táwo ò bá kájú ìlú, wọ́n lè jó àǹkárá wọn lẹ́gbẹ̀ẹ́.
Irọ́, kò lè dún.
Come off it.
Kò lè dún dáadáa.
Yóò yá.
Ẹ try ẹ. Ah.
Ẹ̀yin ti try ẹ̀ rí.
Kò sí nǹkan tí ò possible.
Báwo ká jùlù.
Bọ́ báwo bá ká jùlù yóò yá.
Yíya ni ó ya.
Bọ́ bá fa àǹkárá bàbá wa.
Bí a bá ṣe gbọ́ lẹ́nu àwọn bàbá wa nù. Àwa lè sọ ẹ̀yin ọmọ, àwa ọmọ ayé ìsìn.
Àwa generation sìn.
Ayé ṣe oríṣiríṣi.
Ẹ má jẹ́ ká
Wọ́n ti try ẹ o. Ah.
Ẹ má jẹ́ ká dig ẹ̀.
Àbí?
Wọ́n bá fa àǹkárá wọn báyìí, tán fà báyìí, yóò dùn ní bọ́m̀bọ́m̀bọ́m.
Oh God.
Yóò yá.
Oh God.
Bí èèyàn sọ àǹkárá mọ́ ju ìlú gan, ṣé bọ́ bá lù kò ní dùn ni? Yóò dùn.
Ẹ, ó máa Ó máa yá.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín
Tó bá yá, replace ẹ.
Ẹ tún replace ẹ.
lọ́wọ́. Ẹ jẹ́ àṣẹ báyìí, a fẹ́ dé òkè lọ́hùn náà. Wọ́n ṣẹ́jú sí wa nínú ilé agodo nítorí ọ̀rọ̀ pọ̀ tá a máa bá yín sọ lórí ètò lẹ́ni. Orin wo lẹ fẹ́ ká lọ wò ná ká fi fẹsẹ̀ rajó ńlé?
Ah, káwo dunlẹ̀, ká tún mú padà sókè, ká lọ left, right, center. Ẹ bá ń wá Kiss Daniel.
Èwo náà Kiss Daniel?
O ṣé.
O ṣé.
O ṣé.
Ẹ̀kọ́ láì méjì ń bẹ torí olórin nìyí.
Baby girl, let me whisk you away. O ṣé. Whisk you away on holiday. O ṣé. Eh. Ẹ̀yin ni mo rí, mo fi sọ bẹ́ẹ̀ torí bí mo ṣe ń wojú yín gan lásán. O ṣé.
Ó ń peṣẹ́.
O ṣé.
Ṣé tòótọ́?
Ọlọ́run.
Ẹ ṣọ́. Ah, Sister kan máa tẹ̀lé yín wá bí.
Ó ga.
Ẹ́.
Ẹ̀hẹn, ó yá. Àlejò mi sọ pé ká lọ wo Kiss Daniel.
Ọmọọṣẹ́ wọn ni. O ṣé.
O ṣé.
Wọ́n dẹ̀ tún ti fi o ṣé. Wọ́n ti bá wa fi style oríṣiríṣi sí.
Abẹ́rẹ́ Ọlọ́run, ká fi fẹsẹ̀ rajó ńlé. Tí a bá padà dé, ọ̀rọ̀ ṣì pọ̀ tí wọ́n máa bá wa sọ. A sì tún máa kọ́ ẹ̀kọ́ tó pọ̀ torí èmi pàápàá mo ti ń kọ́ ẹ̀kọ́ lára wọn. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Àlejò wa, Finest Abdulwahala.
Boy. Abdulwahala.
Ọkùnrin lẹ ń ké sí.
Kí ló tún pè yẹn náà? Trouble Dean.
Ọlọ́run ní borúkọ wa jẹ́.
Trouble
Ẹ pè é lẹ́sọ̀lẹ́sọ̀. Finest boy on radio, AKA Abdul Wahala, Trouble Dean, ìjọ̀gbọ́n to life.
Ẹ dúró ná, Trouble Dean.
Ẹ ṣé mà.
Láì ṣàlàdí.
Ẹ má bínú. Ẹ ń dún, ẹ fẹ́ máa dún bí àwọn ọ̀gá mi kan. Ṣé àwọn ọ̀gá wo ni ẹ wo ipasẹ̀ wọn kí ẹ tó bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀?
Ah, ṣé mo nǹkan tó máa yani lẹ́nu.
Torí bẹ́ẹ̀ bá wà lórí rédíò bẹ́ẹ̀ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ mi bá ń gbóhùn yín, bẹ́ẹ̀ bá pé ẹ̀yin Trouble Dean, ń pé ọ̀gá mi Ambrose Ṣóǹdé ní sọ̀rọ̀.
Wọ́n máa fi ẹ̀yin Trouble Dean o.
Ẹ mọ̀ sọ̀rọ̀ yín sọ.
Wàláì, wọ́n ti pè mí lórúkọ yẹn lọ́pọ̀lọpọ̀ gbà. Lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣùgbọ́n nǹkan tó funny níbẹ̀ ni pé ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, kì í ṣe Yorùbá mo fi bẹ̀rẹ̀ o. Òyìnbó kúra ni.
Kúra.
Òyìnbó ìkúra ni. Àmọ́ ara mi ò balẹ̀. Mi ì ṣe èèyàn tara ẹ̀ balẹ̀ tààrà bẹ́ẹ̀.
Ó hàn bẹ́ẹ̀.
Òun náà ló fi sọ yín ní Trouble Dean.
Ẹ̀hẹn, mi ì ṣe èèyàn tara ẹ̀ balẹ̀. So, àwọn èèyàn tèmi máa ń wo àwòkọ́ṣe wọn láti ilẹ̀. First person tí mo mọ̀ pé tí mo máa ń gbọ́ dáadáa, JAJ the Mechadon. Òun náà wá tún jẹ́ èèyàn tó ń jórú, tó dájọ́ jórúkọ, Jacob Akinyemi Johnson. Torí pé orúkọ wa jọ papọ̀ yẹn, ó jẹ́ kí n nífẹ̀ẹ́ sí.
Jẹ́ kí ẹ nífẹ̀ẹ́ sí wọn.
Òyìnbó dẹ̀ yẹn máa ń sọ òyìnbó ẹ̀ yẹn, ah, ó máa ń dùn mọ́ mi gan. Lẹ́yìn yẹn mo gbọ́ ohùn Nani Adiali. Mo gbọ́ Dan Foster. Mo máa ń gbọ́ Shola Thompson. Mo dẹ̀ máa ń wo àwòkọ́ṣe Energy Guard Dọ̀tun.
Dọ̀tun Taylor. Okay.
Dọ̀tun Taylor kọ́.
Okay.
Dọ̀tun ọ̀tọ̀tun lélẹ̀, Energy Guard ni. Dọ̀tun Taylor, nígbà mo pàdé Dọ̀tun Taylor gan, ẹ̀rù tún bà mí pé, ah, àwọn èèyàn tún wà.
Ohun tún rèé o.
Ṣùgbọ́n nígbà tí mo wá dé ilé iṣẹ́ rédíò kan, ìpèníjà kan wá wáyé tó jẹ́ pé mi ò wá lè sọ Yorùbá mọ́. Àbí mi ò lè sọ òyìnbó.
Mọ́.
Ó wá di pé mo gbọ́dọ̀ dúró ní ipò tí màá ti sọ Yorùbá. Bí èmi gan ṣe wá bẹ̀rẹ̀ sí ní sọ Yorùbá yẹn dọ́là, kò tí ì yé mi.
Kò tí ì yé yín.
Kò tí ì yé
Torí pé ó dàbí pé ẹ gbọ́ Yorùbá yẹn díjúdíjú tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n rò bẹ́ẹ̀.
Mi ò lè ní mi ò gbọ́ Yorùbá torí inú orin kíkọ, okay, inú orin kíkọ, mo kọ́kọ́ ní problem Yorùbá yẹn. Tí n bá kọ orin ilẹ̀ òyìnbó ni màá ń kọ. Ìgbà táwọn producer mi wá ń gbọ́, wọ́n á ní, "Àlàyé messages tó máa ń fún wa, ó máa deeper tó bá lè sọ Yorùbá." So mo máa ń wá gbogbo agbára láti kọ́ ní Yorùbá. Mo ti ń kọ́ Yorùbá yẹn tipẹ́tipẹ́. Mo ti ń kọ́ ní tipẹ́tipẹ́. Ìgbà tó wá tó time àti wá máa sọ Yorùbá lórí rédíò, ẹ̀yin àgbàlagbà náà lẹ kọ́ wa pé a gbọ́dọ̀ mú bírò.
Àwọn àgbàlagbà.
Ká kọ ọ́ lẹ̀.
Àwọn àgbàlagbà àwọn kọ́ yín.
So, máa mú bírò, máa mú paper, máa kọ gbogbo script tí mo fẹ́ lò, máa kọ gbogbo ẹ̀ lẹ̀ pátápátá. Ẹ̀hẹn. Màá lọ máa fi Trouble Dean yẹn, màá fi gbé lẹ̀.
Trouble Yàtù kan gan náà wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ọ̀yá.
Ọlá.
Ọ̀yá kí Trouble Dean àti Trouble.
Irọ́ o.
Ó yá.
Irọ́ o. Ah, ó ga, ẹ kú jókòó. Ó ga.
Ẹ kú ìdàgbà.
Finest boy on radio.
Èmi nìyẹn lọ́wọ́ ọkọ̀ àárọ̀.
Jẹ́ kọ́kọ́ béèrè náà. Ṣé Finest Boy, ṣé ó ti níyàwó?
Ah! Ìbéèrè yẹn deep.
Ṣé ó deep ṣá?
Ó deep
Kí ló dé tó fi
Gan.
Mo ò níyàwó báyìí.
Ẹ níyàwó báyìí.
Ṣùgbọ́n ẹ ti fìgbà kan níyàwó.
Ẹ má jà túbẹ̀ yẹn
Ká má lọ sábẹ́.
Ẹ kò dẹ̀ ń ṣe ń pé SSS.
SSS.
Single, seriously single and searching. Kò ń ṣe, a kì í bá mọ̀, a lè rí prominent housewife kan tó ń wò wá báyìí.
Prominent housewife. Àbí bá tiẹ̀ ń wáyàwó kí wá sí with housewife.
No, housewife material.
Wife material.
Wife material ni.
Wife material.
Ah, wọ́n ṣe bí kí n enter wọn ni.
Kó máa wò pé, ah, bọ̀bọ́ yìí mo fọ́ fún un, mo lè para mi sí lọ́rùn tó dẹ̀ jọmọ.
Bóyá wọ́n dira wọn mú.
Kán dira wọn mú.
Lọ́wọ́ tí mo wà, nǹkan ẹyọ kan tí mo tẹjú mọ́.
Ó yé wa, ó yé.
Iṣẹ́ tí mo gbé dání.
Iṣẹ́ àti owó.
Àtowó.
Má bínú èkejì mi. Irun yìí kí ló bá dé? Ṣé identity kan ni àbí nǹkan kan?
Ẹ ti get ẹ̀, ká pè ní brand identity.
Ṣùgbọ́n orí rédíò lẹ ti ń ṣiṣẹ́.
Ṣé ẹ rí, ó ní nǹkan kan táwọn èèyàn mọ̀ mí mọ́ lórí rédíò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ò ní pè mí ní Finest Boy lórí rédíò, wọ́n á pè mí ní Dr. Conductor. Torí ètò kan tí máa ń ṣe lórí rédíò nìyẹn táwọn èèyàn dẹ̀ tán mọ̀ dáadáa.
Wọ́n nífẹ̀ẹ́ sí.
Dr. Conductor.
Dr.
Dr.
Conductor.
Conductor.
But originally, that character, Dr. Conductor, was supposed to be an Instagram character. Orí ẹ̀rọ ayélujára ló yẹ kí n ti máa
Ok, ṣé bí àwọn tó máa ń ṣe skit nǹkan kan yẹn?
Ibẹ̀ ló yẹ kí wọ́n ti mọ̀ mí bẹ́ẹ̀. Òun ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe dread sórí ńgbà yẹn. Pé bọ̀bọ́ yìí ti look cool jù. Tí má dẹ̀ fẹ́ ṣe conductor, mi ò gbọdọ̀ look cool báyìí. Bóyá jẹ́ ká wá báyìí fẹ́ change ẹ̀ kí n kàn look a little bit raz. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe dread. Mo lutí. Ah, ó dìjà o. Ah, ìyá Yẹmí ò ní, ìyá Yẹmí ò ní gbà. Ah, ìyá Yẹmí ò ní gbà. Àmọ́
Màmá nìyẹn.
òun ló jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí báyìí. Ìgbà tí mo wá di pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ Yorùbá lórí rédíò yẹn, mo wá wo content tí mo lè lò táyé lè accept. Òun mo ṣe wá lọ tú character yẹn jáde. Tí mo wá kú bẹ̀rẹ̀ sí ní lò lórí rédíò. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní build content tí màá máa lò lórí Instagram yẹn náà padà. So ibẹ̀ mo ti decide pé ẹ jẹ́ n rọra fi irun yìí lẹ̀ báyìí. Nítorí iṣẹ́ tá à ń ṣe yìí náà yàtọ̀ sóhùn, ojú là ń ta.
Ojú là ń ta, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, torí nígbà tẹ dé ẹ sọ pé ẹ̀ ń ṣe MC, ẹ̀ ń ṣe comedian.
Bẹ́ẹ̀ ni. stand up Comedian.
Mo tiẹ̀ fẹ́ tún lọ sí àdúgbò ẹ náà. Kí lẹ ṣe tún bẹ̀rẹ̀ ara yín nídìí iṣẹ́ aláwàdà kẹ́ríkẹ́rí?
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi, àwọn interrogation tẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní iṣẹ́ wo ni mò ń ṣe? Mo dẹ̀ dá yín lóhùn, mo ní ẹjọ́ la fi rán mi.
Ẹjọ́ la bí.
Kò sí èèyàn tó lè jókòó sẹ́gbẹ̀ẹ́ mi láàárín ìṣẹ́jú 2 kó má rẹ́rìn. Àfi tí ń bá lanu sọ̀rọ̀. Ibi tá a ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ lẹ fi kúkú wá bẹ̀rẹ̀ sí ní fi ń jẹun. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé ká kọ́kọ́ lọ wá nǹkan tá a máa jẹ náà to keep body and soul together.
Ẹ jẹ́ wá nǹkan tá a máa jẹ
Àbí?
Èmi tí ẹ fẹ́ béèrè pé kí ni content Dr. Conductor yẹn? Kí ni content yẹn all about?
Ó dáa. Ó máa pa yín lẹ́rìn tí màá sọ pé mo ti ṣe conductor rí. Lóòótọ́, olùkọ́ ni ìyá mi. Electrical contractor ni bàbá mi. Ìgbà tán bí mi, ọmọ get inside ni mí. Ṣùgbọ́n mi ò like ẹ̀. Mi ò like ẹ̀. Ká kàn wà nínú ilé kí èèyàn máa ṣe inú ẹnu ẹ̀yẹn. Kàn ká assignment jọ. Láàárín 1 hour mo ti parí assignment mi, ó dáa kí lẹ tún fẹ́ ṣe.
Ara ò balẹ̀ rárá rárá.
Ara mi ò balẹ̀.
Ẹ dá, mo ti ṣe tán sí.
Kí lẹ tún fẹ́
Ẹ fi mí lẹ̀.
Gbogbo nǹkan tó wù yín ṣe ni. Ó yá, ó yá, ó yá, wọlé, wọlé, ṣe jẹ́.
Gbogbo nǹkan tó wà lára mi wípé ṣà wá ń ta yẹn ní gbogbo ìgbà. Tí mo rántí nígbà kan tí ìyá mi bá ti, tá bá ti wà ní ṣọ́ọ̀bù, tí ìyá mi bá ti rán mi níṣẹ́ pé bóyá kí n lọ ra ọjà wá, àbí tí n bá bọ́, ní Kétu ńgbà náà. Tí n bá ti kúrò ní àdúgbò wa ní Ìkòsí ńgbà yẹn, mo máa dé ọjà Kétu yẹn ṣáá ni.
Kí lẹ máa lọ ṣe?
Ibi tán rán mi lè má jù sàlẹ̀ ńbẹ̀ yẹn, ṣùgbọ́n máa dọ́jà Mo kàn like kí n máa wòran àdúgbò.
Kí lẹ lọ ṣe ń Kétu?
Torí oríṣiríṣi nǹkan tí mo fẹ́ fi sọ̀rọ̀. Èmi like kí n máa tójọ́ bá ṣe jọ jókòó báyìí tí mo fẹ́ jókòó tí nǹkan máa sọ pé Nígbà tí mo dá Ládé Lọlá, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí. Ìgbà mo dé Ìkòsí Road, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí. Mo máa ń fẹ́ fojú mi tó
So ṣé gbogbo àwọn nǹkan yẹn lẹ wá máa ń ṣe lórí content Dr. Conductor yẹn?
Dr. Conductor is a content that was created to change the mindset of people.
Nǹkan tí mo fẹ́ mọ̀ náà ni.
Torí àwọn èèyàn ní ẹ mọ̀ pé mo pè ní Dr. Conductor. Ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ doctor, ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ conductor. Àwọn èèyàn dẹ̀ ti wò pé ẹni tó bá ti jẹ́ conductor báyìí, agbèrò, kò sí nǹkan tó mọ̀ ṣe.
kò sí nǹkan lọ́pọlọ ẹ̀ mọ́.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá jókòó nu ọkọ̀ èrò ńgbà míì, tẹ́ ẹ bá farabalẹ̀, tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí conductor ń sọ, kì í ṣe èèyàn burúkú o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló kàwé. Ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé àwọn èrò inú mọ́tò gan ni wọ́n máa ń force conductor láti ṣìwà.
Sọ̀rọ̀ a frustrate life ẹ̀.
Èdè kan wà tó máa ń pè lórí street, wọ́n á ní wèrè náà máa ń like. Tí conductor ò bá ṣe bí wèrè, ẹ lè má fún lówó mọ́tò ẹ pé.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ló máa wọlé tí wọ́n ní sanwó.
A máa mú nígọ̀.
Wọ́n á bọ́lẹ̀, wọn ní sanwó ọkọ̀.
Ẹ wọ́n máa mú nígọ̀.
Torí ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́rọ̀ owó.
So ìgbà tí a bẹ̀rẹ̀ ètò Dr. Conductor, nǹkan tó wà tá a fi pilẹ̀ ni wípé tí n bá ń ṣèṣe conductor, of course conductor a máa entertain yín. Kò sí tí conductor bá ti wà nínú mọ́tò tẹ́ ẹ bá wà, àfi tí conductor yẹn bá jẹ́ ẹni tó máa ń dákẹ́, tó bá jẹ́ conductor tó máa ń lanu, kó máa ṣìwàwù gan, ẹ máa rẹ́rìn-ín.
Ẹ máa máa rẹ́rìn-ín.
Ẹ máa rẹ́rìn-ín ni. So inú àwọn àwàdà ìwà conductor tí mo mú jáde yẹn, ibẹ̀ náà ni mo ti máa máa jẹ́ kó yé yín pé conductor náà ń kàwé. Conductor ń ṣe báyìí. Nǹkan tẹ́yìn ò rí lórí street, conductor rí. Ìgbà tí wọ́n ń pick pocket, conductor rí, kò kàn sọ̀rọ̀ ni o. Ìgbà ẹni tó fẹ́ já báàgì gbà, conductor dá a mọ̀ o. So iṣẹ́ tèmi ni pé tí n bá wà Conductor mọ̀.
Ẹni tó já fóònù gbà, conductor mọ̀.
Tí n bá wà lórí rédíò, iṣẹ́ tèmi ni pé kí n máa kọ́ yín pé tó bá ti wà ní bus stop, for instance, tó bá wà ní bus stop, tó bá rí téèyàn bá ṣe báyìí àbí tó bá ṣe báyìí, nǹkan báyìí ló fẹ́ ṣe.
Torí ẹ̀yin náà ti wà ń gbòòrò tipẹ́.
Ó túmọ̀ sí pé nǹkan tẹ́ fi wá di doctor nìyẹn.
Ẹ mọ̀, àwa ti gboyè, a ti gboyè, a ti lóríṣiríṣi.
Doctor conductor.
Oyè rẹpẹtẹ, bàbá olóye.
Ẹ ti gboyè nídìí doctor, nídìí conductor.
A ti lọ, a ti lọ káàkiri.
Ah, wọ́n ti gba doctorate degree.
Ẹ sì máa tó fẹ́ nísìnyí, bóyá káwa tẹ̀ wá tún foyè kún oyè yín pé professor conductor.
Ẹ bá wọn kọ sínú ìwé ìròyìn. Ẹ bá wọn kọ sínú ìwé ìròyìn.
Wọ́n ti upgrade.
Professor conductor.
Tó bá wá yá, wọ́n wá gba PhD.
Ah no, Professor ti ju PhD lọ.
Àbí? Báà tó tọ́ ni professor ti ju PhD lọ.
Ó ti ju PhD lọ.
Ó ti ju PhD lọ.
PhD náà ni doctor.
Ẹ kàn fẹ́ jẹ́ kí n máa gbéraga báyìí ni.
Ó dáa. Ẹ já ṣe báyìí nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láàárín bíi ọdún 5 tẹ̀yìn tí wàá bẹ̀rẹ̀. Kí ni àwọn nǹkan tẹ̀ tí bá pàdé, bóyá bí àdojúkọ?
Àdojúkọ pọ̀ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Nítorí kí èèyàn tó di ẹni táwọn èèyàn máa máa gbọ́, iṣẹ́ tó wà nídìí ẹ̀ pọ̀. Iṣẹ́ tó wà nídìí ẹ̀ pọ̀. Ó dẹ̀ pẹ́ kí n tó mọ̀ wípé originality is king.
Is key o.
Originality.
Bẹ́ẹ̀ni.
Is king.
Originality pay for us why we go. Ah.
Is really key. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, gẹ́gẹ́ bí mo sọ pé mo ti gbọ́ nígbà máa bẹ̀rẹ̀, àwọn olóyìnbo ni máa ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
So tí n bá fẹ́ sọ̀rọ̀ lórí rédíò ńgbà yẹn, mo máa ń fẹ́ dún bí èèyàn.
Bí èèyàn kan.
Mo máa ń fẹ́ dún bí èèyàn kan. Ṣùgbọ́n ohun tí mo ní kì í ṣe ohun tẹ́ni yẹn ní.
Bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ ti wà ńbẹ̀. So gbogbo ìgbà tí n bá ti ń try àti form ohun tẹ́ni yẹn ní, mi ò lè concentrate sórí content tèmi gan fẹ́ gbé lẹ̀.
Ohun tí yín mọ́.
Jáde.
Bẹ́ẹ̀ni.
Mo ti busy pẹ̀lú pé mò ń act. Ṣùgbọ́n mo ṣáà padà mọ̀ wípé mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí ara tèmi. Àdojúkọ tí mo kọ́kọ́ ní ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀kejì ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn believe pé ẹni tó bá ti ń sọ̀rọ̀ lórí rédíò ni àbí orí TV ni, wọ́n rò pé olówó ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mo need help o.
Èmi gan need
Àwa gan need help.
Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ ṣàánú ajé.
Ẹ dákun, ẹ ṣàánú ajé yìí o.
Urgent 2K, urgent 2K yẹn, urgent 5K yẹn, èmi náà ti
Ẹnu gbẹ.
Urgent, ó ní urgent 2K, urgent 5K yẹn, àwọn náà need ẹ̀.
Ẹ dákun. Bẹ́ẹ̀ni, ah, ìwọ ńkọ́?
Bẹ́ẹ̀ni.
O need urgent 5K.
I need láti look good for you ni. Kò ṣe é pé ó rọrùn bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pa Àdojúkọ ni.
Àdojúkọ nìyẹn náà.
Tí n bá ṣí fóònù mi fún yín mà, iye account number tó wà ńbẹ̀, Ó ju phone number tí mo ní fúnra mi gan lọ.
Ó dáa. Káì káì, pé kí ẹ fún àwọn lówó.
Pé kí ẹ ṣàánú wa, wọ́n lẹ́yìn tí arrive.
Àwọn èèyàn dẹ̀ rò pé bóyá a ti dé ibi tá à ń lọ ni. Wàláì, àwa gan ṣì ń di ẹrù lọ́wọ́ lé ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, à ń di ẹrù ní dákun.
A sì ń di ẹrù lọ́wọ́ lórí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ wa. Táwọn náà, "Ah, ẹ gba káàdì 500, mò ń gbádùn yín, mò ń gbádùn yín." Àwọn náà tí ń jẹ́ ká gbádùn wọn díẹ̀díẹ̀.
Ẹ gbọ́ gbogbo ẹ̀yin mò ń gbádùn yín, orí yín wà níbẹ̀ o. Orí yín gan pa síbẹ̀.
Mo máa ń gbádùn ẹ. Òyìnbó tí ń gbádùn sìgá o, ẹ má jẹ, ẹ má fẹnu sọ lásán.
Ẹ kò ṣe, ẹ jẹ́ àṣẹ báyìí, àsìkò wa ti sáré, àsìkò wa ti sáré. Ẹ ṣe kíní character Dr. Conductor fún wa ní àárín ìṣẹ́jú kan. Ká máa fi ìyẹn náà dàgbére lórí ètò.
Ṣé ẹ sure pé ìṣẹ́jú kan tó yín?
Ó tó.
Ó yá, ó yá.
Ó dáa, wo sọmọ pẹ́.
Ó bá jẹ́ ìṣẹ́jú 2.
Wo sọmọ pẹ́ o ti rí náà nìyẹn o. Fine boy conductor rèé, entertainer number one, doctor conductor of the Federal Republic. Tẹ́yin ò bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti pàdé ẹ̀ nìyẹn o. Trouble rèé o, Abdul Wahala aka Ìjọ̀gbọ́n Tùlá. Tó bá mọ bó ṣe ń lọ, ìwọ kan pàdé mi. Jẹ́ kí èmi àti ẹ jọ ríra, ká jọ zazu, ká jọ zazu, ká jọ zẹ̀. Ẹ má jẹ́ ń ṣe kó pọ̀ jù o. Ẹ má kúrò níbí o.
Wọ́n ní kí ẹ jọ sàsù.
Ká jọ zàzú.
Ká jọ zazu, ká jọ zazu, ká wá jọ zẹ̀.
Ká jọ zẹ̀.
Ẹ sẹ̀, tẹ́ bá sẹ̀ tán ńkọ́? Kí ló máa ṣẹlẹ̀?
Ẹni tí ò bá ti zẹ̀, ó lè zò. Tó bá zò, ó máa zònù.
Láì ṣe zombie. Ó ga.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín.
Àmín, ẹ ṣé gan.
Gbogbo ibi tó dáa tẹ ní lọ́kàn tẹ fẹ́ dé nídìí iṣẹ́ yìí, Elédùmarè á gbé yín kọjá bẹ́ẹ̀.
Àmín.
Ní ti dáadáa láṣẹ Ọlọ́run ọba. Ẹ wá bá ń gba àwọn tí wọ́n ń bọ̀ ní àmọ̀ràn kínkín kan, kí ìyẹn náà máa fi jẹ́ ìtẹ́ máa fi dánu dúró léèní lórí ètò tó di ọjọ́ mi tẹ́ bá tún wá. Àmọ̀ràn, nítorí ọ̀pọ̀lọpọ̀ náà ń wo Dr. Conductor, wọ́n pé à, bọ̀bọ́ yẹn tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí rédíò, kò tí lè ju 3 months ago lọ. Kò tí lè ju last month lọ.
Ìgbà wo ló bẹ̀rẹ̀ gan?
Ibi iṣẹ́ media gan, bóyá ló sì pọ́dún 2 tó wà nídìí ẹ̀. Ẹ bá ń gbà wọ́n ní àmọ̀ràn kékeré, àwọn náà fẹ́ dàbí Dr. Conductor.
Nǹkan méjì máa fi gbà wọ́n lámọ̀ràn. Àkọ́kọ́ ńgbà tẹ máa bẹ̀rẹ̀ ètò, ẹ ní kí ni èèyàn ń gbìn, kí lèèyàn fi lọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí àwa ti fi lọ́lẹ̀ ọdún yẹn ti pẹ́, àwọn ò mọ̀ ni. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní sọ làwọn rí.
Ọ̀nà rí.
Ọdún tá a ti kì bọlẹ̀,
Òun lèèyàn máa ń rí.
Wọ́n ò mọ̀.
Torí ìdí èyí, káwọn èèyàn mọ̀ wípé kí èèyàn tó ga, kò ń ṣe iṣẹ́ ọjọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá ti ń ṣe, tẹra mọ́. Tó bá ti wà convinced pé nǹkan tó ń ṣe yìí ó máa jánà, tẹra mọ́ kó máa ṣe. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ jẹ́ n wá fi ọ̀rọ̀ Adékúnlé Gold kí n fi ṣe example torí bí ẹ ṣe play orin Adékúnlé Gold, tẹ play work yẹn.
Bẹ́ẹ̀ni.
Adékúnlé Gold jẹ́ èèyàn kan tèmi náà ti mọ̀ tipẹ́tipẹ́, mọ̀ pé mo ní mo ṣe graphic design, òun náà graphic designer. Ayé ìgbà tí bọ̀bọ́ yìí dẹ̀ ti ń kọrin ó ti pẹ́ o. Ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀. In fact, àwọn èèyàn ò mọ̀ wípé òyìnbó náà lòun náà máa ń kọ tẹ́lẹ̀. Rock ló ń kọ tẹ́lẹ̀. Kó tó di ẹni tán mọ̀ ńsìn. Ìgbà tó ń ṣe graphic design wọn ò mọ̀. Ìgbà tóun àti ìyàwó ẹ̀ ti jọ ń bára wọn bọ̀ tipẹ́ tipẹ́ tí Simi ti ń kọ gospel, wọn ò mọ̀ o. Ìgbà tí wọ́n rí wọn ni wọ́n mọ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò rí ẹ ń sìn, máa ríra ẹ kó dẹ̀ máa rọ́ lọ. Tẹra mọ́.
Ọ̀rọ̀.
Ẹ o, ìyẹn náà ti tó fún wa lórí ètò lẹ́nu. Wọ́n ní ayé ò tí ì rí ẹ lénìí, èèyàn ò tí ì rí ẹ lénìí, ṣùgbọ́n ìwọ fúnra rẹ rọ́ lọ́hùn kó ríra rẹ.
Ó ga. Ríra ẹ. Ṣàwárí ara ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ríra rẹ, ríra rẹ. Bo bá sì ti rọ́ Ọlọ́run bá ti rí ẹ, èyí tó
Bá tán.
Kí ló tún kù?
kù kéré.
Èèyàn bá máa rí ẹ nígbà tó Ọlọ́run bá máa fi ju ẹ sí gbangba báyìí.
Ó dáa, Ẹ ṣé, ẹ ṣé àdúpẹ́.
Ọ̀rọ̀ ni.
Àwọn kan sì tún fẹ́ bá yín sọ̀rọ̀ tí wọ́n ò tí ì pàdé yín rí. Ẹ bá ń sọ ibi tí wọ́n ti bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára.
Gbogbo ẹ̀ la wà ńbẹ̀. Ẹ bá ti tẹ Finest Boy on radio everywhere, ẹ bá ń bẹ̀.
Bá ń bẹ̀.
Lórí gbogbo ẹ̀, Finest Boy.
Ẹ bá ti tẹ Finest Boy on radio.
Kò sí underscore.
Kò sí underscore, kò sí space, gbogbo ẹ̀ papọ̀ ni.
Ó dá dúró ni. Ó dá dúró gidigidi.
Finest Boy on radio.
Kò pé méjì ilé ayé.
Tó.
Máa wò, wọ́n ní kò pé méjì. Ẹ kú iṣẹ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ó ga jù lórí ètò lónìí, èmi tí ẹ̀ ń bu omi ọgbọ́n mú bu mu náà ni.
Ó ga. Bẹ́ẹ̀ni.
Ní gbùngbùn ni mò ń gbé mu. Nítorí nígbà tí àlejò wa dé, ó dàbí pé, kí la fẹ́ sọ léèní. Ṣùgbọ́n wọ́n pé ojú ó lè rí bí WhatsApp, ṣùgbọ́n ó pọ̀ níkùn.
Bẹ́ẹ̀ni, ó pọ̀ gan. Ó yampia síbẹ̀.
Ó pọ̀ níkùn.
Ibi tí Elédùmarè tí ń fún yín ní inspiration àti ọgbọ́n àti òye kò ní tán.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba. Ẹ ó wá tí fi lè dágbére lórí ètò lẹ́ni náà rèé, ó dá wa lójú pé ẹ ti rí díẹ̀díẹ̀ náà mú dá nínú gbogbo ọ̀rọ̀ tí àwa àti àlejò wa tàtijọ́ sọ látòtòrọ̀. Yétúndé, ọmọ aya Adéyẹmọ. Óyá, óyá, óyá.
Ṣé ló dàbí pé ká máa lọlé?
Jẹ́ ká máa dágbére lórí
A fẹ́ máa fèyí ṣe lọ lónìí. A lérò pé ẹ̀yin náà ti mú mi ọgbọ́n púpọ̀ púpọ̀ lọ́dọ̀ Finest Boy on Radio. Ẹ̀yin náà dàbí Finest Boy on Radio. Ẹ fẹ́ fẹ́ bùn yín hàn. Ẹ jẹ́ ká mọ̀, ẹ ti àtẹ̀jíṣẹ́ sí wa lọ́gán la máa dá yín lóhùn. Ẹ lè bá mi pàdé lórí Instagram @ayọ̀ngbénu_alága, bákan náà lórí TikTok @ayọ̀ngbénu_alága, tàbí kẹ́ kàn sí gbogbo ẹ̀rọ tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín sí ilé iṣẹ́ Kaftan Television Yorùbá títí wa nìkan. Àwa ń fi àdàgbà ètò rọ̀ lónìí, a ó máa lọ láṣẹ Èdùmàrè, á padà wá wá bá yín láyọ̀ àtàlàáfíà. Kí n fi àdàgbà ètò náà rọ̀ padà sọ́dọ̀ Ọlá Aya Ọ̀nàbàjọ láti bá wa kásẹ̀ ńlẹ̀, máa bá wa ká lọ.
Ó ṣeun kejì mi, ṣé Elédùmarè á kúkú máa bá wa ṣe.
Àmín o.
Láṣẹ Ọlọ́run. Ká tó máa fi eléyìí náà kí gbogbo yín tẹ́ darapọ̀ mọ́ wa lénìí pé ẹ ṣeun gan ni, ẹ kú fọmọnìyàn ṣe. Ẹ̀yin náà la máa bá, àwa náà là sì lè máa wá. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣe ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Ẹ̀yin ò tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi lórí gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tí wá jẹ́ orí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí, tá sì máa fún yín ní èsì tó dára. Finest Boy, Bá ṣe wá ń dágbére náà, ṣé ẹ ní ọ̀rọ̀ kan tàbí ẹ̀fẹ̀ kan tẹ fẹ́ jù sáwọn ará ilé ká fi ṣe bye bye sí wọn náà báyìí?
Naam. Ọ̀rọ̀ ẹyọ kan tó wà lẹ́nu tèmi ni pé ebi ń pa mí mo ṣe wà yìí. Ẹ bá dẹ̀ wojú time yìí, ó yẹ káwọn èèyàn ti close, èmi fẹ́ lọ gbèrò. Kò sí tó ọjọ́ tá máa 12, èmi fẹ́ máa lọ nìyẹn. Àádẹ́ mọ́ sísọ.
Finest Boy.
Wàhálà mi pọ̀.
Doctor Conductor.
Professor Conductor.
Professor.
Wọ́n ti change ẹ̀ sí ó ti di professor.
Ẹ bá juwọ́ sáwọn ará ilé kó dàbọ̀.
Peace yo.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan